Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sí orí ètò Ká Ṣàlàyé lónìí, ọjọ́ Ajé, ọjọ́ Ajé àkọ́kọ́ nínú oṣù kẹrin ọdún 2022. Ẹ máa ń sọ kinní kan wípé káwọ ènìyàn ká máa fọpẹ́ fún Olúwa. Èmi náà dẹ̀ nígbàgbọ́ pé gbogbo yín pátápátá lẹ nígbàgbọ́ nínú pé ká máa fọpẹ́ fún Olúwa, tó lóun ló jẹ́ kó ṣeé ṣe fún wa. Ọ̀pọ̀ lájọ sùn lọ́jọ́ àná tó yẹ pé láàárọ̀ òní ẹlòmíì wà nílé ìwòsàn, ẹlòmíì ó di pé wọ́n ti dídìgbàdìgbà lọ sí ibo ọgbà wèrè tán ti ń wo wèrè sàn, ẹlòmíì wọ́n ti ń gbìyànjú, wọ́n ti ń ṣe ètò bí wọ́n ṣe máa bò mọ́lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba ló jẹ́ kó ṣeé ṣe fèmí àti ẹ̀. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe pé agbọ́n tán, kì í ṣe pa àmọ́ tán, kì í ṣe pa àmàdúrà gbà ẹ ló fi dé pé gbogbo ìgbà ká ṣáà máa fọpẹ́ fún Ọlọ́run ọba alápàdúpẹ́. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tètè mi lórí ètò Ká Ṣàlàyé lónìí ẹ̀ orí ìkànnì Kaftan TV Yorùbá. Adúpẹ́ pé àwẹ̀ kan kásẹ̀ ńlẹ̀, ìkan bẹ̀rẹ̀. Wọ́n fẹ́ kí gbogbo wa ní àkókò yìí ká tún tẹ̀síwájú sí i, ká tún gbóhùn àdúrà sókè sí i sí Ọlọ́run ọba, torí pé gbogbo ìròyìn tó ń jáde tá à ń kà, èyí tá à ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ gan-an tí ẹ̀ náà lè kọ sílẹ̀ pé ká gbọ́. Kò sí kankan tó dàbí alára tó ń dun àwọn ènìyàn nínú. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun náà, tẹ́jọ́ mọ́ orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe pé ibi tẹ́yin náà wà fi bẹ́ẹ̀ rọgbọ. Ohun tí gbogbo wa nílò lákòókò yìí ni àdúrà, pé ìgbàkigbà tó bá fẹ́ yá o, ọ̀rọ̀ kú ni o àbí nǹkan kọ̀ọ̀kan náà, ọba kó jẹ́ kó ká iṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. A lè sọ pé torí pé ìṣẹ̀lẹ̀ láabi ń gbòde, ó ń ṣẹlẹ̀, àwa nítorí àwọn ìròyìn tó dáa tó dáa tó dùn gbọ́ létí díẹ̀díẹ̀ yí pé ká fọwọ́ bò mọ́lẹ̀ tàbí ká má sọ ọ́, torí Ọlọ́run bá gan ni pé tẹlẹ́kùn bá ń sunkún ká bá sunkún, táláyọ̀ bá ń yọ̀ ká bá yọ̀. Ẹ̀kọ́ pàtàkì la máa ń kọ́ níbi gbogbo tí wọ́n bá ti ń sin òkú, níbi ìsìnkú. Ẹ̀kọ́ pàtàkì òun la máa ń kọ́. Tá bá tó fẹ́ wò náà nípa ọlọ́jọ́ bí, ìyẹn birthday celebrations, ẹ̀kọ́ méjì náà ló wọ. Ẹ̀kọ́ kan náà là ń kọ́. Tó bá ní you are plus one, ẹ rò pé ọjọ́ bó ṣe ń ka ọjọ́ sí pé òun dàgbà sí, bẹ́ẹ̀ náà ló tún yẹ kó tún máa rántí pé ọjọ́ ń súnmọ́, ọjọ́ rẹ̀ bí àná, pé ó pẹ́ ó yá, á fi eru fún eru, eruku fún eruku, erùpẹ̀ fún erùpẹ̀. Eléyìí mo fi gbogbo àwọn ọlọ́jọ́ ìbí pátápátá tinú oṣù April, gbogbo àtàjọ ṣètò lórí ètò náà, oṣù náà ni ọjọ́ ìbí wọn. Bákan náà ni aya gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà oṣù náà ni ọjọ́ ìbí wọn. A kí gbogbo wọn pátápátá pé wọn kú ayọ̀ ọjọ́ ìbí. Pẹ̀lú àwọn ìròyìn tó tún tẹ̀ wá létí, jẹ́ ìròyìn tó tún dùn gbọ́ létí, òní pé àjọ tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn, NCC, ó fi tó wa létí pé 5 gig tó ní wọ́n ń pariwo òun ló gbé fún COVID-19 wọlé, ó ṣe kinní kan. Wọ́n dárúkọ ìpínlẹ̀ tí ó máa kọ́kọ́ jàǹfààní ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìpínlẹ̀ wo wà ní olúùlú orílẹ̀‐èdè Nàìjíríà? Òun náà ló máa kọ́kọ́ jẹ àǹfààní 5 gig yìí àtàwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ṣùgbọ́n olúùlú wa ìyẹn Àbújá ní ẹ̀rọ yìí ló máa ti kọ́kọ́ fi múlẹ̀. Ayára bí àṣá ni wọ́n níyàn tí ẹ̀ fa rẹ̀gẹ̀rẹ́gẹ̀ wọ̀gbọ̀wọ̀gbọ̀. Tẹ́ bá ti tẹ́ báyìí fàràfà ni wọ́n máa gbàgbé bó ṣe ń yára fòfòfò sí, bẹ́ẹ̀ náà ni owó ń yára lọ sí. Kọ́lọ́ọ̀bà kó ṣàánú wa lórí pa aṣáfẹ́mọ̀ nípa àròyìn àfẹ́mọ̀ tó ń lọ káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Ẹ̀ bá dé ṣe à ń ṣe náà, ká mọ bá ṣe máa lo ìròyìn wa, ká má lò lọ́nà àìtọ́, lọ́nà òdì, lọ́nà tí kò bá òfin mu. Eléyìí ló máa mú mi sọ ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra. Ó fẹ́ dàbí pé láti gbà kí gómìnà wa tuntun yẹn Charles Soludo ní ìlú Anambra kan tó bọ́ sórí àlééfà, Wàhálà ti wà ní gbogbo àwọn ìpínlẹ̀ tó wà ní ìlà oòrùn yẹn, eastern part of Nigeria. Anambra náà kò gbẹ́yìn ara wọn náà ni. Bàbá Soludo rẹ̀ ti jáde, ó ti ń sọ àwọn ìgbésẹ̀ tó ń fẹ́ gbé, tó ti ń gbé lọ́lọ́kan òjọ̀kan, ṣùgbọ́n dàbí pé ẹnu wá ń kun ìpínlẹ̀ kọjá. Kí ló dé ọ̀rọ̀ ààbò yìí? Onísìnyí ohun tẹ̀ tí wá ta, wọ́n ti ta àtàrí kété ṣe pé tẹ́lẹ̀ wọ́n ní kán má tajà, ẹni tó bá tajà wọ́n máa ṣe kinní kan. Soludo ní ẹni tó bá dúnkokò mọ́ lọ́jà pé kán má ṣílẹ̀kùn, bóyá báǹkì ni o, àbọ́jà ni o, àbí nǹkan kan, wípé kán fọwọ́ sìnkú òfin mu. Ó tún ṣèkìlọ̀ fáwọn NURTW tó wà ńbẹ̀ wípé kán fi àwọn onímọ́tò lẹ̀ kán máa ṣe ìdókòwò wọn ní ìrọ̀wọ́rọ̀sẹ̀, pé òun ò fọwọ́ sí à ń gba owó lọ́wọ́, à ń jáwèé fáwọn onímọ́tò. Ó lóun ìjọba tòun kò fọwọ́ sí i. Bàbá yìí gbé àwọn ìgbésẹ̀ akin gẹ́gẹ́ bí bóyá torí òye wọn yẹ pé pòfẹ́sọ̀ ni wọ́n, gómìnà lẹ́ẹ̀mejì lórílẹ̀‐èdè Nàìjíríà àti ilé ìfowópamọ́ àti tìpínlẹ̀. Ó ti fọ̀rọ̀ lélẹ̀ pé ayé kán máa gba, kán máa ṣe ìwà kò tọ́ kò yẹ ní ìlú Anambra, ìpínlẹ̀ Anambra, bóun ò fọwọ́ sí i. Lọ́sẹ̀ tó kọjá yìí náà láti pé àwọn èèyàn, àwọn láabi kan, àwọn oníṣẹ́ ibi, wọ́n tún lọ sọná sí àgọ́ ọlọ́pàá, wọ́n ṣà ń ba nǹkan ìjọba jẹ́. Kán wá gbàgbé pé tó bá ṣe ń bàjẹ́, owó tó yẹ kán fi tún ìlú ṣe kán darí sí ọ̀nà míì fún ìdàgbàsókè ìlú, wọ́n á tún padà sẹ́yìn láti ló máa fi tún ibi tí wọ́n sọná sí, lẹ́yìn tó máa mú ìfàsẹ́yìn bá ìdàgbàsókè ìpínlẹ̀ Anambra. Ètò wọn ṣe lẹ́nujọ́ mẹ́ta, ètò wọn ṣe lọ́sàn-án àná, èyí tó ṣẹlẹ̀ òun ni ti àwọn èèyàn bíi àwọn agbébọn rìn bóyá àti àwọn tó fẹ́ pè wọ́n, wọ́n ṣáà pa ẹ̀ṣọ́ aláàbò méjì, wọ́n rán wọn sọ́run ní ìfọnáfọnṣu níbi táwọn ẹni ẹlẹ́ni ti jáde láti lọ ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ní kí wọ́n lọ ṣe. Wọ́n jáde pé kàn lọ wò bí ojú pópó ṣe rí, bí ọ̀nà ṣe rí. Báwọn ẹni bí wọ́n ṣe pàdé wọn nìyẹn. Wọ́n bá dàbọ̀n bo mọ́tò wọn. Ẹ dákun torí Ọlọ́run, ṣé mọ́tò tán fi ń ṣe táwọn FRSC ń lò, ṣé kọ́lé ò yàtọ̀ sí tọlọ́pàá, àbí kò yàtọ̀ sí tàmí, àbí kò yàtọ̀ sí ti Joint Task Force? Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn gan-an ni, ṣé nǹkan tó bójúmu ni pé kán wá dojú ìbọn kọ wọ́n? Èyí tí wọ́n ṣe nígbà tán dojú ìbọn kọ wọ́n, àwọn méjì ló jáde láyé, ìkan fara pa yánnayànna. Ọ̀gá wọn tó jẹ́ ọ̀gá àgbà pátápátá yanyan, ìyẹn Dr. Boboye, ó ti ránṣẹ́ ìkẹ́dùn, ó ti rán sí ìpínlẹ̀ Anambra, sí àjọ wọn tó wà níbẹ̀, pàápàá jùlọ àwọn ẹbí tí wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ láabi yìí. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní òpópónà Ogbókùnga ní Anambra State. Ibẹ̀ náà ti ṣínà bolẹ̀ fáwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wà lẹ́nu iṣẹ́ wọn. Wọ́n dá míì tí ẹ̀rù pọ́n gbébọn dání. Wọn tó kàn ṣe ni pé báwo ni mọ́tò ṣe ń rìn, èwe mọ́tò ẹ̀dà, ibi ló yẹ kó lọ, kò yẹ kó overtake ń bí, ẹrù tẹ́ kó ti pọ̀ jù, mọ́tò yìí ò yẹ lójú pópó. Ohun táwọn ń ṣe òun nìyẹn kó tó di pé wọ́n pàdánù ẹ̀mí wọn, wọ́n rìnà pàdé ibi. Àwọn tí ẹ̀ ń ṣiṣẹ́ ibi yìí, ẹ rántí pé ìjọ ọjọ́ kan ń bọ̀ tí ẹ máa jáde tẹ́yìn náà ò ní wọlé mọ́. Iṣẹ́ wo lẹ fẹ́ jẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè? Ẹ yé fọkàn tẹ́ pé ẹ tí bá dijọ́ kan tí bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, Ọlọ́run á dárí gbogbo ẹ̀jẹ̀ mi. Ẹ má gbàgbé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ gbogbo ètò ẹ̀ títa sílẹ̀. Eléyìí la máa fi lọ sílẹ̀ agbára. Tá a bá padà dé, Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Àkí gbogbo ọmọ my brothers wa lọ́kùnrin àti lóbìnrin lẹ́ẹ̀kan sí pé ẹ kú òǹgbẹ, òǹgbẹ náà ni. Èmi náà ń gbààwẹ̀, ẹ má ẹ fi ti pé bóyá mo kúnjú kún gbogbo ẹ, ẹ fi yẹn lẹ̀ o. Àjọ ń gbà náà ni gbogbo ẹ̀ náà ló ti àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀. Èmi sọ pé àwẹ̀ bíi pípa pé recession, àwẹ̀ onígbàgbọ́ àtàwẹ̀ mùsùlùmí wọn ti papọ̀ báyìí. Mo sọ ṣáájú pé gbogbo tó túbọ̀ gbé rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run Elédùmarè pé kọ́lọ́n fojú àwọn òṣìkà èèyàn, àwọn èèyàn làbí kọ́lọ́n fojú wọn hàn kí àlàáfíà kó lè jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbé kúrò ńbẹ̀, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ má bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ Ajé. Tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, a ti sọ nípa iṣẹ́ láabi táwọn ìka ènìyàn tí wọ́n tán ṣe ní ìpínlẹ̀ Anambra, ibi tí wọ́n ti rán ẹ̀wọ̀n ẹ̀ṣọ́ aláàbò méjì lọ sí ọ̀run ọ̀sán gangan ní ọ̀sán ọjọ́ Sunday, ọjọ́ kẹta Ní dédé aago 2 kọjá àbí aago 3 ń lọ lù ni wọ́n rán wọn sọ́run àpàpàǹdodo ní ìpínlẹ̀ Anambra. Ní báyìí o, balógun iléeṣẹ́ ọlọ́pàá ó ti ṣèkìlọ̀ fún gbogbo àwọn ọlọ́pàá pátápátá. Ó ní kí wọ́n dẹ́kun àti máa ṣe kí ni dúnkookò mọ́ àwa oníròyìn. Ẹ̀rọ pé àwọn oníròyìn náà ń sìn àwọn ọlọ́pàá tẹ̀ tí ń bójú ẹ̀gbẹ́ wa tí wọ́n ti ń wo ibi tá a wà díẹ̀díẹ̀ pé ah, ó dà pé ẹ̀ka fáwọn ará bíi ní ààyè. Wọ́n sọ̀rọ̀ yìí níbi ìpéjọpọ̀ ìpérò kan èyí tó wáyé níbi International Press Institute, ibi tí ààrẹ wa ìyẹn Mojeed tó ti sọ fún wọn pé àwọn ọmọọṣẹ́ yín tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ pọ̀, wàhálà wọn ti pọ̀ jù, wọ́n tó ń fojú àwa oníròyìn rí kò kéré kò mọ́ wọn bá. Ní bàbá ìfowó sọ pé ah, gbogbo ẹ̀yin ọlọ́pàá pátápátá, ẹ jẹ́ ká rí oníròyìn bíi ọ̀kan lára wa, kájọ gbógun ti ìwà ètò ààbò tó mẹ́hẹ ẹ̀, kádẹ̀ tó rí pé àwọn ìròyìn tí ò gbádùn, tí ò ṣe, tí ò ọlọ́kùnjọ̀kan tí ò yẹ kéèyàn máa gbọ́ lágbègbè, pé àwọn oníròyìn náà ni wọ́n ń jà fún wa la fi ń gbọ́ gbogbo tí ó ń ṣẹlẹ̀. Ó wá ní pé kí àwọn ọlọ́pàá kí wọ́n lọ wá ọwọ́ aṣọ wọn bọ ọwọ́ iṣẹ́ ẹbí wọn bọlẹ̀, pé gbogbo ètò ń ṣe ètò ń dúnkòkò mọ́ oníròyìn tí wọ́n ń fìyà jẹ wọ́n, tí wọ́n ń kàn tí wọ́n ń tìkùtì, tó yẹ pé wọ́n ti fẹ́ gbóhùn wọn níbì kankan, wọ́n bá rí mọ́tò wọn gan báyìí, inú ti bọ́ ọlọ́pàá pé wọ́n tún ti dé o. Ṣàǹpọ̀ ọlọ́pàá ọ̀rẹ́ wa ni wọ́n, ọ̀rẹ́ àwọn oníròyìn ò ní wọ́n, ọ̀rẹ́ ọlọ́pàá. A sọ fún yín sí pé oníròyìn àti agbẹjọ́rò àbí adájọ́, ọ̀rẹ́ ìjọ ni wá, gẹ́gẹ́ bí ọ̀gágun Balógun Usman Baba tó ṣe sọ fún yín pé gbogbo wa nǹkan kan náà ni à ń fojú sùn, ọ̀rọ̀ ààbò àlàáfíà tó péye kó lè fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ká dájú pé a wá wọ́ àwọn ìwà aláàbí tó ń ṣẹlẹ̀ káàkiri, pé kájọ ṣiṣẹ́ pọ̀, kájọ rí i pé àwa wọ́ ẹ̀ bọ́lẹ̀. Báwo la lè ṣiṣẹ́ pọ̀? Nígbà tá a bá jọ wà ní ìrẹ́pọ̀ wọn la fi lè ṣiṣẹ́ pọ̀. Ṣùgbọ́n gbàtà ti pé ẹ ti róníròyìn ìgbàgà ìgbògbò, ẹ ti ń tì wọ́n dànù, ẹ ti ń nà wọ́n, ẹ ti ń mú wọn, ẹ ti ń ṣe gbogbo ẹ̀, kẹ́ má ti tí ọlọ́pàá bá ti mọ̀ pé press ni ẹ báyìí, kó tí a lọ gbé kámẹ́rà dání. Tán bá tójú bá ká wọn mú, wọn nígbà kámẹ́rà yẹn kan fọ́ mọ́lẹ̀. Ṣùgbọ́n tójú ò bá ká wọn mú, yéè, wọ́n tán fi ojú oníròyìn rí òkèèrè. Ẹ bàbá tí wọ́n á ṣàfikún ẹ̀, wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé kí ìwà ṣe oníròyìn nìkan ni pé kí wọ́n dẹ́kun àti máa dúnkokò mọ́, wípé àti gbogbo aráàlú pátápátá. Àtọ́lórí ètò ńgbà kan rí pé tó bá ti rí ọmọkùnrin bóyá ó tarún kókó àbẹ̀wò náà ṣe tó ń pè ní dírẹ́ẹ̀dì, ọkùnrin náà bí ẹni dáadáa tọkùnrin, àbí kó dirun sẹ́yìn, kó wá fi ẹtí sétí, kó wá fa ṣòkòtì sílẹ̀ lẹ́yìn, wípé wọ́n máa ti fà á lápá, tàbí kó wá kó tí a múra dáadáa, kó wá gbé báàgì kí náà tó kún báàgì sẹ́yìn, wọ́n máa ra mú ni, kó wá lọ jẹ́ laptop wà nù láàbù yá nù báàgì yẹn tí ẹ bá ó máa jókòó máa ṣàlàyé ẹ̀ délẹ̀ pátápátá. Ẹ bákan náà ni bóyá fóònù tó gbé dání, wọ́n á wò pé ìgbò pẹ̀lú tó wọ̀ ẹ́ báàgì, fóònù tó gbé dání báwo ló ṣe jẹ́, irúṣẹ́ wo ló ń ṣe, nǹkan kan bẹ́ẹ̀. Tó ti pé fóònù tó gbé dání ti lọ bí fóònù 120, 150, 300, iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́. Wọ́n ní pé kán máa ṣèwádìí tó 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 mọ́ yan lórí kan tó máa sì pé wọ́n fọwọ́ ṣìnkún òfin mú àwọn aráàlú, kọ́dẹ̀ yẹ dúnkòkò mọ́ oníròyìn. Ẹ bàbá Usman bàbá, bàbá náà lè máa jẹ́ bàbá Usman bàbá. Èmi mo fi bàbá síwájú, kì í ṣe bẹ́ẹ̀ náà ṣe tó orúkọ wọn. Ìgbìyànjú tẹ̀ ń ṣe láti rí i pé ẹ fọ iléeṣẹ́ àwọn ọlọ́pàá mọ́ ní sáà tẹ wà ń bẹ̀, ipò òkùnkùn ní kùn yín, nítorí pé àwọn ìṣáájú yín náà gbìyànjú títí wọn, ẹ̀yin náà tún tẹ̀síwájú pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n máa gbàgbé ẹgbẹ́ àwọn nǹkan láti ń fún rere gbogbo ìgbà wípé bóyá ó dà pé àwọn ọlọ́pàá wọ́n nílò psychologist, wọ́n nílò counselors tó máa bá wọn sọ̀rọ̀, torí pé tí wọ́n bá ti wọ aṣọ yẹn báyìí, èrò míì ló máa ń wà nù wọn. Ètò bá tẹ̀ tó wá gbébọn dání, wọ́n á ti gbàgbé park your oya inner light, park inner light. Bọ́lọ́kadà bá dúró báyìí, tó bá dé ọlọ́kadà dúró, park inner light. Mo bí tọ́lọ́kadà ti rí inner light. Wọ́n bá sì jọ́ sọ̀nà dá oníkẹ̀kẹ́ náà pẹ́ẹ̀pù dúró, tó bá ti ní hey so park inner light lọ́sàn-án gangan, wọ́n sọ̀rọ̀ àwọn di wọ́n sọ̀rọ̀ àwọn Tí wọ́n tan street light láago 9, láago 2 ọ̀sán ní ìlú Badagry. Ẹ̀pẹ́ lọ́hùn, oríṣiríṣi ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wọ́n jẹ́ ká fi yẹn lẹ́jàre, ká bọ́ sórí ọ̀rọ̀ tí bàbá wa Rotimi Amaechi yẹ́sọ lórí kíni ohun tí ọ̀rọ̀ tó jáde láti ẹnu wọn. Tá a gbàgbé lọ́sẹ̀ tó kọjá, a sọ lórí ètò pé bàbá ní ẹ ṣèbí mo sọ fún wọn wípé èèyàn máa kú. Bàbá bá ti mọ̀ kóra dákẹ́ kó wọ́n sọ jáde. Ńgbà tí bàbá ti sọ̀rọ̀ ẹ, gbogbo oníròyìn náà pé ah, tó bá sọ, ibo lẹ wá sọ sí, ibo lẹ sọ̀rọ̀ dé, tá bá tiẹ̀ sọ, ibo lẹ bọ́rọ̀ dé, ìgbésẹ̀ wo lẹ tún gbé lẹ́yìn tí ẹ ti sọ̀rọ̀ yìí jáde? Nígbà tí àwọn oníròyìn máa tàn mọ́lẹ̀ sí dáadáa, tí máa wádìí ẹ̀ débi tí ó ti ṣẹlẹ̀, làwọn Federal Executive Council nínú ìwé àkọsílẹ̀ wọn tó bá ṣèpàdé, ọwọ́ ṣá tẹ ìwé àkọsílẹ̀, ìyẹn report wọn, minutes of meeting, ibi tí ọ̀rọ̀ yìí ti jáde tó tọ́. Mínísítà wa wọ́n sọ yìí pé kí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe track, security track sí ojú ọ̀nà reluwé tó lọ láti Àbújá sí Kaduna àti táwọn ibẹ̀ ẹnì kọ́kọ́ mọ̀káṣá wò pé bóyá bẹ́ẹ̀ ni wọ́n kọ́ gbọ́rọ̀ yẹn gbà. Wọ́n wá fi wọ́n gbé iṣẹ́, wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀ wá sí orí sínú pàdé. Nínú pàdé yẹn, pàdé tó ṣẹlẹ̀ ní September 24, 2021, nínú fáìlì yẹn ní EC 2021-236, ibẹ̀ ló wà. Agbákejì ààrẹ òun ló ṣe alága nínú pàdé náà lọ́jọ́ náà, nítorí pé ààrẹ wa wọn sílé, wọ́n lọ ṣe iṣẹ́ ìlú ní òkè òkun ní àkókò náà. Iléeṣẹ́ tí Rotimi Amaechi tó ní kan gbé iṣẹ́ yìí fún, ó jẹ́ ilé, ẹ má bínú, orúkọ iléeṣẹ́ náà ni Morgan Nigeria Limited pẹ̀lú cageworks.net. Eléyìí tí ṣé wá rí ẹni tó wà ní iléeṣẹ́ yìí, ó wá jẹ́ bàbá, ìyá àti ọmọ tí wọ́n bí, àwọn náà ní iléeṣẹ́. Ẹ wọ́n dé o, ẹ̀yin aráàlú, torí ẹni tó bá mọ kí náà ṣe ń pè, ẹni tó bá mọ ẹkún èké sun, ó ṣeé ṣe kó mọ ẹkún ọ̀rọ̀ èké sọ. Kó má gbàgbé pé àwọn tó máa tún gbọ́ náà bẹ́ẹ̀kẹ́ tiẹ̀ wá nù wọn, ṣùgbọ́n tó bá ti kọ̀rọ̀ lówó dé, wọ́n máa fẹ́ túṣu dé sàlẹ̀ ìkòkò. Ńgbà tí bàbá nípò níyàn máa kú, kò sọ gbogbo eléyìí o pé òun ló mú iléeṣẹ́ tán ní kó wá lọ ṣe iṣẹ́ òun tó wá gbaṣẹ́ àgbàṣe àkànṣe, kò sọ pé òun ló mú wọn wá. Bí ó yẹ pé nǹkan gbogbo wọn tán ṣá kọ̀wé pé wọn fẹ́ ṣe é, ó ṣàmù àwọn ló gbé wá sórí tébù. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin wá wò pé kí ni turnover iléeṣẹ́ tó mú wá yìí? Nígbà tán máa wò ó, jẹ́ ₦84.9 million ní turnover wọn ní ìgbà tán ti ṣiṣẹ́. Wọ́n fi iléeṣẹ́ wọn register iléeṣẹ́ ní twenty, bóyá 2019 àbí nǹkan, kò tí ì pẹ́ tán, kò àti ẹ̀ lè sọ. Wọ́n lè register iléeṣẹ́ ní ọdún 2, kó tó pé ọdún 3 tó bẹ̀rẹ̀ iléeṣẹ́, kó ti máa ṣiṣẹ́ àkànṣe ribiribi tó tóbi. Ìyẹn kọ́ níbi tá a ti ń bọ̀rọ̀ lọ, ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé wọ́n ní turnover wọn ní ₦84.9 million ìyẹn nílé iṣẹ́ yìí. Ó sì fẹ́ ṣe iṣẹ́ àkànṣe tó tó ₦3.7 billion tí wọ́n máa ná owó ẹ̀ láti owó tí wọ́n yà sọ́tọ̀ fún ẹ̀ka iléeṣẹ́ tó fẹ́ gbéṣẹ́ fún un. Ẹ gbọ́ o, billion naira ni o, ₦3.7 billion náà máa yọ láti àpò òṣùwò iléeṣẹ́ tó fẹ́ gbéṣẹ́ fún tó jẹ́ tìjọba náà, tó ní náà máa yọ láti àpò òṣùwò owó tí wọ́n fún iléeṣẹ́ ẹ̀ka iṣẹ́ ìjọba yìí. Owó tán fún wọn jẹ́ ₦71.4 billion. Ibi náà ti fẹ́ yọ ₦3.7 billion fún iléeṣẹ́ tí gbogbo iṣẹ́ tó ti ṣe káàkiri tó kójọ pọ̀, àkóyawó ẹ̀ pátápátá kò ju ₦84.9 million. Ta ló wà ní iléeṣẹ́? Prince Godwin Momoh, ìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀, wọn lọ ní iléeṣẹ́. Wọ́n wá ní pé upfront ganan máa ti sanwó iṣẹ́ fún wọn, iṣẹ́ tó máa gbà wọ́n lóṣù 4, bíi pé kán ní owó bí káyọ̀ pé kán tó san gbowó ẹ̀ fún wọn kán lọ fi ṣiṣẹ́. Ẹ̀wọ́n náà fẹ́ ru contract bẹ́ẹ̀. Bàbá Rotimi Amaechi wọ́n lẹ̀ wá ńgbà tó ń sọ, àwọn ìgbìmọ̀ wa ní, ọ̀rẹ́, dear colleague, òrọ́rọ̀ ìsọ A lè gbèrú iṣẹ́ bàǹtàbàǹtà báyìí fún iléeṣẹ́ tí ò tí ì ṣe irú iṣẹ́ tó báyìí rí. Ìyẹn kínní. Ìkejì, ta ó ṣe jẹ́ ọkọ ọmọ àti ìyàwó òun náà ní director, chairman, vice chairman, ọmọ wọn ní director. Ta la fẹ́ fà irú iṣẹ́ ìlú báyìí? Ṣé irú company, irú iléeṣẹ́ báyìí ló yẹ ká gbé fún? Náà bá ní bàbá wa, ẹ lọ rọ́ tìṣẹ́gbẹ́ kan. Àwa mọ̀ bóyá wọ́n tún wá gbé padà wá bọ̀, bóyá inú bí mínísítà wa, ah, pé Rotimi, ah, èmi gbé nǹkan wá, èmi kọ́ ni mo ṣèwádìí ni, bóyá ẹ ló fà á tí kò tún ṣe tún gbé padà sórí tábìlì wọn láti 2021 títí dìgbà tí wọ́n wá lọ kọlu ọkọ̀ reluwé yìí. Ẹ má sì tún gbàgbé bàbá wa gómìnà ìpínlẹ̀ Kaduna, ó ti ní tí Buhari ò bá ti gbé ìgbésẹ̀ akin lórí tó ń ṣẹlẹ̀, ó máa lọ pè wọ́n lọ́wọ́ látòkè òkun o, kí wọ́n ràn lọ́wọ́, torí ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ Kaduna ó ti di nǹkan tí a pariwo títí tí a sọ títí rẹ̀ pé ojoojúmọ́ ṣáá ní ìtàjẹ̀sílẹ̀ ń wáyé ní ìpínlẹ̀ Kaduna. Ojoojúmọ́ ní lẹ́kílẹ̀ ní ìtòṣù àgbàládùra ìròmí tún lè jáde pé nǹkan báyìí tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Kọ́nà ọba kó bá wa rọ̀jò àánú sí ìpínlẹ̀ Kaduna àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, nítorí wàhálà yìí ti ń pọ̀ jù. Ó dà pọ́n tí wàá darí gbogbo insecurity, ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀, wọ́n ti darí ẹ̀ lọ sí ìpínlẹ̀ Kaduna. Ṣé wọn tí ì torí àwọn tó ń ṣiṣẹ́ ibi yìí, wọn tí ì torí wọn mú jáde ni? Wọ́n sì ti forúkọ wọn ṣe sọwọ́ síjọba àpapọ̀. Wọ́n ní rárá, kò rí bẹ́ẹ̀. Nígbà Fẹ́mi Adésínà máa sọ, kété tó máa sọ lóní pé tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ti plan ẹ̀, wọ́n ti tọ́ ti ń tò, wọ́n tó lẹ́sẹlẹ́sẹ ni, kì í ṣe nǹkan tó kàn déédéé gbìyànjú dìde fúyà wọ́n fẹ́ ṣe. Ẹ gbọ́, ẹni tó fẹ́ já tírẹ́ẹ̀nì lulẹ̀ àbẹ́ni tó fẹ́ ajáàkì pléènì, ṣókè máa wọ pléènì ló máa ní èrè ẹ dúró, kì í pé ó ti máa fojú sùn ọ̀nà, ó ti máa wádìí ẹ̀. Bàbá Fẹ́mi Adésínà, ọ̀rọ̀ míì tẹ́ máa sọ ń gbà mí gan, bí wọ́n bá ṣe fẹ́ràn yín tó, ó dàbí pé kù díẹ̀ káàtó. Ẹ yára lè jẹ́ káde ilé agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ńbẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá, Kaftan TV Yorùbá, a wà lórí YouTube náà. Ṣé wàá rí, pàápàá jùlọ tẹ́ bá ti lọ sí àwọn kìíní, ẹ kàn máa wò ó pé kí ni tó ń sọ yàrá. Ṣé bá ṣe ń wò ó, ẹ bẹ̀rẹ̀ sí í share, ẹ pín, ẹ pé kàn share. Ibì kan wà lórí ẹ bá ti share, ẹ kàn máa share fáwọn èèyàn kàn máa wò. Ẹ má joyè alánìkànjọpọ́n. Ẹ̀yin náà pín, ẹ pín re, ẹ pín ayọ̀, ẹ pín dùnú, ẹ pín ìyanu. Ẹ pín báyẹn ń pín báyìí nílé náà tó máa tọ̀ yín wá. Bẹ́ẹ̀ tí wọ́n ń pín yẹn, ẹ máa tẹ̀lé wa gbogbo pátápátá, àwa tẹ̀lé Ọlọ́run ọba Elédùmarè. Ẹ lè má gbàgbé àkókò àwẹ̀ la wà yìí. Ìbéèrè wa, ẹ má ti jẹ́ ń gbé sí létí, ẹ máa gbọ́ tó bá di àkókò náà. Ṣùgbọ́n ojú òpó tẹ́ ẹ máa gbà láti jẹ́ kí ìdáhùn sí ìbéèrè yín kó gbà wọlé, ojú òpó náà màá pè ń sìn, màá tún pè é kí ètò tó parí, kí n tó kúrò lábala ilé. Ojú òpó tẹ́ máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí, ẹ má fi ṣe sórí WhatsApp o, SMS ní kẹ́ fi ìdáhùn yín kẹ́ fi ṣọwọ́ síbẹ̀. Òun náà ni 09057012081. Ibẹ̀ lẹ́ máa fi ìdáhùn yín ṣọwọ́ sí. Ìyẹn béèrè tá a máa béèrè lọ́wọ́ àwa aláwẹ̀ lónìí ọjọ́ Ajé. Ẹ jẹ́ ká wá lọ sí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ olúùlú wa, ìlú olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Àbújá, níbi tí Sẹ́nitọ́ Seidu Mohammed tó jẹ́ alága ìgbìmọ̀ tó mójútó ilé mọ́ṣáláṣí tó wà ní Apo Villa tí àwọn aṣojúṣòfin, ìgbésẹ̀ tó gbé ló bá dá tani dúró, ó dá Sheikh tó jẹ́ ẹni tó mójútó ilé ìjọsìn náà, ìyẹn mọ́ṣáláṣí náà, ó dá dúró. Kí ni nǹkan tó ló ṣe? Ó ló sọ ọ̀rọ̀ tí ó lè dá wàhálà lẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní Sheikh Nuru Khalid pé ó sọ ọ̀rọ̀ tí kò tọ́, pé kò yẹ kó sọ níbi tó ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ni ó bá dá dúró lẹ́nu iṣẹ́ ní kò lọ́rọ́ kunlé láwọn ìgbìmọ̀ lọ ní pé kó kúrò ní láti máa ṣe àbójútó ilé ìjọsìn yìí. Nígbà tí bàbá náà sì dáhùn, ìyẹn Sheikh Nuru Khalid, ó ní Yẹ̀yẹ́. Ọlọ́run nìkan ló lè yọni nípò. Kéne torí òun lọ́ba tó ń fini sípò, tí sì tún rọni tó sì tún múni kúrò ní ipò. Bí ọba tó ń fúnyàn láyé, tó ń fúnyàn lẹ́mìí, tó bá ìsúnyàn á tún gbà á bá dúpẹ́ ni. Bàbá ìkúrò ọ̀rọ̀ sọ, ẹ̀rù òkú bà á. Ṣé ọ̀rọ̀ tó kú sọ kò ọ̀rọ̀ kékeré náà ló sọ lórí ọ̀rọ̀ ìjàmbá tó ṣẹlẹ̀ sí ọkọ̀ ojú irin? Ó ní ààrẹ kò kójú òṣùwọ̀n nípa iṣẹ́ ìlú tó ló ń gbé dání, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó wá sọ fún aráàlú pé ẹ rí dájú pé ẹ dìbò, torí gbogbo báyé ń pariwo láti jọjọ́ yìí, wọ́n ń pààyàn, wọ́n ń jíyàn gbé, wọ́n ìlú ò dáa, ebi ń pààyàn, kíní kan ń ṣe, àwọn ń ṣe tẹ́kọ̀ tí ọ̀gbọ́n sí. Tó bá di àkókò òbò, ìgbà yẹn lẹ máa máa wá wa wá, lẹ máa máa wá wa lọ. Nígbà tó ti wá jẹ́ pé àkókò ìbò nìkan òun lẹ máa rántí pé ó yẹ ká kanlẹ̀kùn ara bí àtìlágbàtà bá ti pè wọ́n kí á náà máa gbé ẹ̀rọ alágbèéká wọn, wọn ò ní sọ pé kí PA gbé, àbí kí PA máa sọ pé wọ́n wà ní meeting, wọ́n wà ní meeting, èṣù ti yé yín. Tàbí kẹ́ pè wọ́n kán ní send message. Tó bá tiẹ̀ ráyè dá yín lò rárá ní send message, kán lè mọ̀ bóyá n tó fẹ́ rí àwọn fún ó ṣe pàtàkì àbó ṣe kókó. Bàbá yìí bá sọ̀rọ̀, ó tọ̀rọ̀ bàbá sì sọ. Wọ́n ní pé lákòókò kátẹ̀ tó wá sọ pé ó ló tó wá gbà ní ìdúkà jẹ́ kí ìdìbò wa kó jẹ́ ẹ̀kan, kó má jẹ́ two terms, pé tó bá ti lọ lẹ́ẹ̀kan kò kẹ́rù ẹ̀ kò jáde, kẹ́lòmíràn tún wọlé. Náà bá ní òrọ́rọ̀ sọ, adarí ẹ̀sìn la pè ẹ́, Sheikh la pè ẹ́, ìwọ ọ̀gbẹ́ni Sheikh Nuru Khalid, ọ̀rọ̀ tó sọ kò bójúmu, kúrò nílé ìjọsìn. Ẹ̀sìn wọn àgbàgbé ní ìpínlẹ̀ Kaduna, ọ̀rọ̀ ìpínlẹ̀ Kaduna yìí náà ni El-Rufai. Mo sọ, mo mẹ́nu bà ráńpẹ́ kí n tó lọ sí ìdánudúró ráńpẹ́ tẹ́lẹ̀. Ó ti ṣe ìkìlọ̀ ètò nípọn bí etí erin. Ó ní tí ààrẹ Muhammadu ò bá gbé ìgbésẹ̀ ní kíákíá kíákíá kíá lórí ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, wípé ó máa lọ bẹ àwọn akin ológun láti bo, ó máa lọ béèrè fún ìrànlọ́wọ́ láti òkè òkun wá. Àwọn tí wọ́n tó ti ní tó túmọ̀ sí pé bóyá àwọn ti Nàìjíríà wọ́n ti gbọ̀gẹ̀jẹ́, àbí wọ́n jáfáfá, àbí wọ́n ti omi ti ń tẹ̀yìn bọ̀gbìn wọn lẹ́nu. Bóyá tó ròyìn ẹni pé tí ìjọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ò bá gbé ìgbésẹ̀ láti dìde fún ìrànlọ́wọ́ àwọn ní ìpínlẹ̀ Kaduna, ìlú Kaduna fararọ, agbègbè Kaduna kò fararọ, àti wọnú ìlú Kaduna kò fararọ, wípé òun máa lọ bẹ àwọn jagunjagun lọ́wọ́ láti òkè òkun. Kó nílé wọn sùn kó máa fura o. Nígbà tó bá ní kán lọ pè wọ́n wá, kán wá ràn wọ́n lọ́wọ́. Ó ṣẹlẹ̀ ńgbà kan rí o, tẹ́pọ̀n tán lọ gbẹ̀ lọ́wọ́ pé kán wá ràn wọ́n lọ́wọ́, náà bá kúfẹ̀ kan lé wọn. Ìtàn ìlú Ìlọrin afẹ́fẹ́ la sọ ní wẹ́rẹ́ tó yẹ pé Àfọ̀njá ní ẹ̀yìn arábẹ́ wá ràn án lọ́wọ́ ká fi jagun. Ń gbọ́dọ̀ ní àyẹ̀wò bá ní ọ̀gbẹ́ni àti wá dé báyìí, àti bẹ́ẹ̀ ṣẹ́gun, àwa gan la fẹ́ gbàjọba báyìí, àwa gan la ń ṣèjọba lọ. Tẹ́ wọ́n bá gbìyànjú ẹ̀ nípínlẹ̀ Kaduna, lẹ́yìn tán bá jagun tán, tán bá ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí, ṣé àwọn ènìyàn sọ pé orílẹ̀-èdè Nàìjíríà gan àwọn fẹ́ gba gbogbo ẹ̀ báyìí? Ẹ jẹ́ ká ronú sí i. A ní nǹkan tó tọ́ àti tó yẹ láti fi dojú kọ àwọn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwa mọ̀ nǹkan tó dé tó fi dàbí pé àfi bẹ́ẹ̀ rí pa ẹ̀ láàrin ìlú, ebi ń paráàlú, ààbò ò sí, àlàáfíà mẹ́ẹ̀, kò sínú mọ̀nàmọ́ná, owó mọ́tò, owó gbogbo mọ́tò ṣẹlẹ̀, epo pupa wá, epo rọ̀bì, ó di Ọlọ́run ò rọ́mọ ẹ̀. Tí wọ́n fẹ́ jáde nílé báyìí, wàá ṣèṣirò owó bíi pé o fẹ́ lọ ra nǹkan ọbẹ̀ tó fẹ́ sè ní. Kọ́lọ̀ ń ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojú wo lẹ fi wò ó? Kí lójú wòye yín lórí nǹkan tá a sọ yìí? Ẹ má gbàgbé pé ààwẹ̀ àwa mùsùlùmí ó ti bẹ̀rẹ̀ ní ọjọ́ Sátidé, ọjọ́ 2 oṣù kẹrin ọdún 2022, nítorí pé bí àwẹ̀ kìrìsìtẹ́nì ṣe ń kásẹ̀ ńlẹ̀ ní ti mùsùlùmí ó wọlé. Ohun tá a wá nínú kókó lórí ti àwọn mùsùlùmí lórí ètò Ká Sálàyé, a máa ń fi àyè lẹ̀ fún àwọn èèyàn láti dáhùn àwọn ìbéèrè tá a bá fi ṣọwọ́. Àlejò mi ti wà níkàlẹ̀, onímọ̀ ni wọ́n. Tẹ̀yìn gan bá rí wọn, ìmúra wọn gan báyìí, èmi gan wọ́n ní pé ẹ ti rí i pé ìmúra wọn, bọ́n ṣe ń sọ̀rọ̀ tá a ti ń jomi toro ọ̀rọ̀ náà, ẹ rí i pé àwọn tí wọ́n mọ̀ nípa nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni. Tí wọ́n bá dé, ẹ má jẹ́ ń tú gbogbo ẹ̀ lẹ̀, ẹ jẹ́ ká gbọ́ pọ́n látẹnu oníkàn kan wá sọ fúnra ara wọn. Àlejò mi ti wà nílé agbódò, ẹ má gbé kúrò ń bẹ̀ o. Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú.
Ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ́dẹ̀kú iṣẹ́ ìbádá náà tá à ń ṣe. Mo ní pé àwẹ̀ ń gbò mí, gbẹ̀ngbẹ̀ mí. Wọ́n ní ká má sọ bẹ́ẹ̀ mọ́ nítorí pé àwẹ̀ tá à ń gbà, àkókò tá a wáyé, oṣù alápọ̀nlé, ara wa là ń ṣe fún akàngbọ́rọ̀ sí nǹkan tí àṣẹ Ọlọ́run ni. Mo ní tí n bá dé láti ilé agbára, èmi pẹ̀lú àlejò mi la máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé. Ẹ ṣùgbọ́n ẹ̀yin ará òkèèrè alẹ́, ẹ má rò pa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé o, kí wọ́n ní pé àràmù ni. Àfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé, oníkálukú rìnrìn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àwòrán kámẹ́rà ló fà wá méjèèjì hàn báyìí. Ẹ lórí ètò Ká Sálàyé náà ni àlejò mi máa kí yín, ẹ máa gbóhùn ẹ tó máa rújú wọn. Bàbá, ẹ bá wa kí ara lé pé wọ́n káàsán, kẹsì dárúkọ yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́.
Alhamdulilah, ẹ káàsán mà, mo sì kí gbogbo ará ilé tí wọ́n ń wò wá lọ́kùnrin lóbìnrin. Mo kí wa kú òǹgbẹ. Ọlọ́run jẹ́ kí a ṣe ọ̀pọ̀ ọdún láyé, Ọlọ́run kún jẹ́ kí a ṣe ọ̀pọ̀ ọdún láyé. Orúkọ tèmi ni Alhaji Alhimam Abdulhakeem Muhammad, tí mo jẹ́ Chief Imam Sheikh Abdulkadir Central Mosque, Owó ní Boys, Àgbẹ̀dẹ Olúńlá nílùú Ìkòròdú.
Owó ni Boys.
Bẹ́ẹ̀ni.
Boys.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà náà ìbẹ̀kọ́ là ń bọ̀rọ̀ lọ lónìí. Nǹkan tá a fẹ́ jíròrò lé lórí ó ní ṣe pẹ̀lú àwẹ̀. A fẹ́ jíròrò lórí kí ni? Ìjíròrò lórí ọ̀rọ̀ àwẹ̀ ní ìbámu pẹ̀lú Islam. Ògùngàn la fẹ́ jíròrò lé lórí. Ṣùgbọ́n ní pé ibi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tá à ń yà sí òun ló fẹ́ pọ̀ díẹ̀, torí pé tá a bá pe Islam, Islam, tẹ́ bá gbàgbé, máa ń sọ lórí ètò pé àwọn ọmọ bàbá wa, my step brothers, àwọn ni ti ẹ̀yà ti Ishmael. Ẹ mú gbàgbé, mi rántí orúkọ Ishmael lẹ́yìn èdè Lárúbáwá dáadáa.
Ismail.
Ismail, wọn rán mi létí ẹ̀rí onímọ̀ ni wọ́n. Ẹ bàbá ní ká gba bí ìwọlé Kìrìsìtẹ́nì tó jẹ́ ọmọ bàbá yín, àwọn náà máa ń gbààwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ẹ máa ń gbààwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbà tá a bá máa wo àwẹ̀ títọ̀dọ̀ yín, gbogbo ìlú ló mọ̀ pé ń gbààwẹ̀. Àwẹ̀ ti Kìrìsìtẹ́nì, wọ́n máa tó kásẹ̀ ńlẹ̀ báyìí. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa ìdí tó fi rí bẹ́ẹ̀ kákọ́ gbàbẹ̀ wọlé náà?
Tó, alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala sayyidina wa maulana Muhammad wa ala alihi wa sahabihi wa sallim. Adá ọpẹ́ fún Ọlọ́run. Ọba wo ni ọba tí ó ṣe àwẹ̀ lọ́ranyàn fún gbogbo tí ń jẹ́ mùsùlùmí òdodo. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ̀yin ya wa tí ẹ béèrè lọ́wọ́ wa, ìjíròrò lórí àwẹ̀ Islam yóò jẹ́ ká mẹ́nubà pé yàtọ̀ sí Islam, àwọn ẹ̀sìn míì ń bẹ tí wọ́n ń gbààwẹ̀. Àmọ́ Ọlọ́run bá fúnra rẹ̀ ló jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Olúwa ní yá ayyuhal ladina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladina min qablikum la'allakum tattaqun. Nítorí Ọlọ́run jẹ́ kó yé wa ń bẹ̀ ni pé òun ṣe ààwẹ̀ lọ́ranyàn fún wa, lè ti ń ṣe ààwẹ̀ Ramadan tí a wà nínú rẹ̀ tí à ń gbà lọ́wọ́ ẹ̀kọ́ lọ́run jẹ́ ká parí ẹ̀ pẹ̀lú rọrùn. Wọ́n á ní bóun ti ṣe lọ́ranyàn fún wa, kama kutiba alal ladina min qablikum, gẹ́gẹ́ bóun ṣe ṣe lọ́ranyàn fáwọn kan tí wọ́n ti ṣáájú wa, tí ń já sí pé àná Muhammad Ọlọ́run rí fáà sí tó jọ̀gá gbogbo Islam. Ọlọ́run sọ fáànàbí ń bẹ̀ pé òun ti ṣàwẹ̀ lọ́ranyàn fáwọn kan ṣáájú ti ànábì. Ìyẹn ló jóyè wa pé àwọn ìjọ kan ti gbàwẹ̀ kánà Muhammad tó dé.
Àwọn ìjọ kan ti gbààwẹ̀ kí Muhammadu tó dé. Kí wá ló yàtọ̀ láàrin ètí ẹ̀yin gbà yìí àti tí àwọn tó ti gbà sẹ́yìn, tó yẹ pé Ọlọ́run sọ pé àwọn ti fi rán àwọn kan? Kí ni ìyàtọ̀ ẹ̀? Kí wá ló tó jẹ́ pé ìyàtọ̀ ẹ̀ tó wá wà nú ẹ̀?
Ẹ̀ẹ́n tó ṣẹlẹ̀ ni pé inú àwọn tí wọ́n ti gbàwẹ̀ kí ti Islam tó dé tọ́lọ́run bá ń sọ, inú wọn ni ìjọ ànábì wa Musa tá ń pè ní Yehudi, tá ń pè ní Mose.
Mose.
Àwọn ń pè ní Jew, ìjọ Jew, àwọn náà ti gbàwẹ̀. Bẹ́ẹ̀ náà ni Nasọ́ra tá ń pè ní Christianity, Táwọn tó ń practice ẹ̀ tí wọ́n jẹ́ Christian, tá a bá wo ààwẹ̀ ti Yẹ̀húdí tó jẹ́ ẹjọ́ ànábì wa Musa, a rí i pé bí wọ́n ṣe ń gbà á, ìyàtọ̀ díẹ̀díẹ̀ wà pẹ̀lú tiwa.
Ìyàtọ̀.
Ìyàtọ̀ wà ń bẹ̀.
Ṣe lè fún wa ní ẹyọ kan àbí méjì nínú ẹ̀ka?
Náà, nínú ìyàtọ̀ ń bẹ̀ ni pé àwọn Yẹ̀húdí yẹpẹ́tẹ́dì min qabli gurubi shamsi, wọ́n máa bẹ̀rẹ̀ àwẹ̀ wọn kó tó di pé oòrùn yóò wọ̀ nírọ̀lẹ́.
Kórùn tó wọ̀ nírọ̀lẹ́.
Nírọ̀lẹ́.
Náà máa bẹ̀rẹ̀ àwẹ̀ wọn.
ni wọ́n ti bẹ̀rẹ̀ àwẹ̀ wọn. Ilà àbáàdà gurubi shamsi.
bí aago 6 Aago 5.
Ni wọ́n bẹ̀rẹ̀ ilà àbáàdà gurubi shamsi, wọ́n wàá gbà bẹ́ẹ̀ títí tí oòrùn ó fi wọ̀ ní ọjọ́ kejì tí ń jẹ́ yaomi laik.
Ó ti kọjá aago 2, ó ti kọjá 12 hours.
Báwọn Yahudi ṣe ń gba tiwọn nìyẹn. So inú tí ó papọ̀ ń bẹ̀, àwọn náà ò ní jẹun, wọn ò ní mu, wọn sì ní súnmọ́ ẹlẹ́tọ̀ wọn tí ń jóbìn. Wọ́n sì tún jóyé wa pé ọ̀nà míì táwọn Yahudi tá ń pè ní ìjọ Júù, ìjọ Ànábì Musa, tí wọ́n tún gbà ń gba àwẹ̀ yẹn, òun ni pé ẹ̀kú náà sì yá muhun, àwẹ̀ wọn tí wọ́n ń gbà ni o fíhí min shuruki shamsi, àwọn kan ó gbà á láti gbà tí oòrùn bá ti ṣẹ́yọ láàárọ̀ ìlà gurubiha, wọ́n ó gbà títí tí oòrùn ó fi wọ̀ lálẹ́.
Ó jẹ́ oríṣi méjì.
tí ń já sí Ọjọ́ náà, ọ̀nà kejì.
Ọ̀nà kejì tán fi ń gbà á.
táwọn Yahudi fi gba àwẹ̀ tiwọn. Èyí ọ̀nà kejì yẹn fi ìtọ̀ àmì washarabi fakọt, wọn ní jẹun, wọn sì ní mu, àmọ́ wọ́n lè súnmọ́ nǹkan míì. Ọ̀nà kejì táwọn Yahudi ń gbà gbà wọ́n lè súnmọ́ ẹ̀wọ̀n pé a lè súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ wọn Lọ́sàn-án.
Wọ́n lè ṣiṣẹ́ àbí wọ́n lè súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ wọn lọ́sàn-án.
Nígbà tá a sàlẹ̀ ìta kọ́kọ́, a ní wọn ní jẹun, wọn ní mu, wọn dẹ̀ ní súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ wọn.
Wọ́n lè súnmọ́.
Àwọn ọ̀nà táwọn Yahudi ń gbà ṣe tí wọ́n gbà ń gba àwẹ̀ tiwọn nìyẹn. Tá bá wá wo Nàsárà tí ń jẹ́ Christianity, Yahudi tá à ń sọ yìí, àwẹ̀ wọn, nínú ìyàtọ̀ tó wà ń bẹ̀, àwẹ̀ wọn ò tó ti Islam.
Bí kò tóbi báwo pé ní iye ọjọ́ tán fi ń gbà á.
Ní iye ọjọ́.
Tán fi ń gbà á.
Ọjọ́ 6 péré nínú ọdún kan ni Yahudi fi ń gbàwẹ̀. Ó wá láwọn ọjọ́, àwọn ọjọ́, àwọn ọjọ́, àwọn dates tí wọ́n fi ń wọ́n yọ.
Tí wọ́n yọ.
So tá bá wá wo ti Nàsárà tí ń jẹ́ ti Christianity, tí wọ́n tún yàtọ̀ díẹ̀. Lọ́dọ̀ àwọn Nàsárà, wọn ò ní jẹ, wọn ò ní mu, tó jẹ́ sí pé láti lágbà tí wọ́n ti bẹ̀rẹ̀ yẹn títí tí ilẹ̀ ó fi ṣú, wọn ò ní jẹun, àwọn Christianity. Àmọ́ àwọn nǹkan kan bẹ́ẹ̀ tó jẹ́ pé ó yàtọ̀ sí ti Islam. Christianity, tí wọ́n bá ń gbà àwẹ̀ wọn lọ́wọ́, àwẹ̀ wọn ó tún lékún ju ti Islam lọ, tí wàá jẹ́ 29 or 30. Àwọn ti Nasara, 40 days ni. Nǹkan ẹlẹ́jẹ̀ ó dèwọ̀ fún wọn, wọn ò gbọ́dọ̀ ó náà.
Níjọ́ tán bá fẹ́ ṣínú àbí ìjọ́ ìgbà tó ń gbà yẹn?
Ẹ wọ́n máa ń ṣe ń bẹ nu wọn tó jẹ́ pé tó bá fẹ́ ṣínu ni wọ́n ní jẹ nǹkan ẹlẹ́jẹ̀ tí ó kù díẹ̀ káàtó. Ń bẹ nu wọn tó jẹ́ pé láti ìgbà tí wọ́n ti bẹ̀ tó pé tá a bá ń sọ̀rọ̀ Nasara náà, àwọn kan tó categorize ara wọn sọ́tọ̀ bí àwọn Catholic, ìyàtọ̀ díẹ̀ ń bẹ láàrin Christian dẹ̀ ní àwọn méjèèjì. So bó ti wá rí yẹn, àwẹ̀ tí à ń pè ní àwẹ̀ Islam, òun farahàn, ó sì jẹ́wọ́ kí ló mọ̀, táwọn májẹ̀mú kan sì gáìdì ẹ̀ àti tó tẹ̀lé lẹ́yìn, bọ́lọ̀ ń ṣe fẹ́, bánàbí ṣe fẹ́, báwọn afá ṣe fẹ́.
tó tẹ̀lé lẹ́yìn. Ee, Ká Sálàyé lẹ́tọ̀ ẹ̀rí mo ra gbọ́wọ́ tí mo wò bá exam mo wá ṣe, ìdánwò mo wá ṣe lórí ètò Ká Sálàyé lónìí. Mo ti rí ipa mẹ́ta tí àwẹ̀ wà táwọn ẹ̀sìn ṣáájú tó ti ń gbàwẹ̀ kí Ọlọ́run tó fún Ànábì Muhammad ní Àwẹ̀ títí tiẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ ká wá wò báyìí, wọ́n pe kinní kan ní iṣẹ́ ẹ̀sìn. Ṣé Ramadan tẹ̀ ń sọ yìí, ṣó wà lára iṣẹ́ ẹ̀sìn?
Bẹ́ẹ̀ ni, Ramadan rukinun min arkanil Islam, orígun kan ní Ramadan. Àwẹ̀ Ramadan, orígun kan ló jẹ́ nínú àwọn orígun Islam. Kama qala Rasulullah sallallahu alaihi wasallam, Anábì jẹ́ yé wa pé buniya al-Islam ala hams. Àmọ́ Islam bó ṣe wà lódìdí yẹn, àmọ́ sórí òpó márùn kan. Nínú àwọn òpó yẹn, ìta à ń sọ̀rọ̀ lórí ni pé ti ààwẹ̀ tí ń jẹ́ òpó ẹlẹ́ẹ̀kẹrin. Òpó kẹrin ní Islam wà nínú àwọn òpó Islam, nínú àwọn òpó tó gbé Islam ní Ramadan wà nínú àwọn òpó tó gbé Islam dúró.
Ẹ pé dandan ni tó bá ti pẹ́rẹ́ ní mùsùlùmí O gbọ́dọ̀ gbà á.
O gbọ́dọ̀ gbà á. Kí wá tó bẹ̀rẹ̀ wá pé ẹ̀ mùsùlùmí, ó tún láwọn májẹ̀mú tó tẹ̀lé kó tó lè pé aṣàwẹ̀ lọ́ranyàn fún ẹ. Kíyàn tó lè gbààwẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ni tó jẹ́ pé báàlìgùn, ẹni tí ó ti dàgbà.
Bí ọmọ ọdún mélòó?
Láti bí ẹ mọ̀ pé ní táwọn pè lágbà ní tí ó bá ti lè láǹfààní àti ṣe kíni Àti gbà á. Ànábì wa Muhammad ó jó yé wa pé ń bẹ nínú àwọn ẹ̀sìn wa tó jẹ́ pé látọdún 7 láti máa fi kọ́ àwọn ọmọ wa wẹ́rẹ́wẹ́rẹ́.
Kọ́nà máa Aago mélòó sago mélòó?
táwọn bá meet up pẹ̀lú ẹ̀. Ní àwẹ̀ wa mintulu fajiri, tálífàjàrí bá ti yọ.
Àlè.
Àlìfàjàrí tí ń já sí pé Náà òrùn kọ́, ìdájí.
Oòrùn. Ìdájí.
Tó bá ti bẹ̀rẹ̀, tó bá jẹ́ ní tá ń pè ní àlìfàjàrí yìí, àárín àlìfàjìrò fàjìráàní, àlìfàjàrí méjì ló wà ní ìdájí tẹ́ rí yẹn. Àlìfàjìrò káàsì ó wà tó jẹ́ pé ìyẹn máa ń wáyé láti bíi after 5 àbí to 5, wọ́n máa pè irun àkọ́kọ́, àlìfàjìrò káàsì nìyẹn ọ àlìfàjìrò awal, tó jẹ́ pé ẹ lè mọ̀ pé ọjọ́ yẹn kò tí ì ní là.
Kò tí ì là tán.
Alifajiri sọ́ọ̀dìk, ètò wájú òdodo inú alifajari, ìyẹn máa ń bẹ̀ láti bíi 5:30 to 6. Ìyẹn láwọn àsìkò yẹn láti lè gbà àwẹ̀. Ànábì sì jó yé wa pé sallallahu alayhi wa sallam wípé ká yára jẹ sàárì. Wọ́n pè kí nìkan ní sàárì nínú ọ̀rọ̀ Islam tí ò sí nínú àwẹ̀ tó kù.
Ẹ máa mẹ́nu bà sàárè yẹn torí àkókò wa. Ṣe pé ń ṣàlàyé nǹkan kan lọ ni mo sọ pé látago mélòó sago mélòó ló yẹ kí àwọn ọmọ kọ́ máa gbà á?
Islam Láti bí after 5, ó pẹ́ jù, ó depend lórí tí wẹ́dà yẹn bá gbé wá lásìkò yẹn, àmọ́ ó last tán gẹ́gẹ́ bí ìta ṣe lọ́gbẹ̀yìn àti táwa nú ẹ̀yìn, 5:30.
Yàtọ̀ sí àgbàlagbà. Ìyẹn ọmọ ọdún 8 àmì ọmọ ọdún 7, òun náà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti aago.
Àlùfájàre sọ́ọ́dínkù. Ọmọ ọdún 7, wọn ní kó gbà àwẹ̀, àmọ́ nígbà yìí àná Muhammad sallallahu alayhi wa sallam, àwọn sàábé máa ń ṣe àwọn ọmọ wọn lójú kòkòrò láti fi máa jẹ́ kí wọ́n máa practice ẹ̀ kalẹ̀ so that a lè padà mọ́ wọn lára. Ńbẹ́nu wọn tí ó gbà á di aago 12, ńbẹ́nu wọn tí ó gbà á di aago 1, ńbẹ́nu atádébi pé ẹnìkan gbàwẹ̀ nínú àwọn ọmọ sàábé lọ́jọ́ kan, ó wá bẹ̀ sí sunkún, wọ́n wá fún ní làbí dùn, wọ́n fún léso pé kó jẹ. Wọn pọn dandan fẹ́ni tí ò bá tí ì bàlágà, àmọ́ a lè máa fi kọ́ kalẹ̀ torí nínú májẹ̀mú ẹni tí wọ́n ní kó gbàwẹ̀ náà, bó kí ń jẹ́ mùsùlùmí tó, ó tún láwọn tí wọ́n pè dá sí.
Kọ́ wọn díẹ̀ díẹ̀, kọ́ Àwọn ẹni tó fẹ́ béèrè.
Àwọn tí wọ́n pè dá sí ọ̀rọ̀ àwẹ̀ pé kó gbà á, inú wọn ni pé báàlìgùn, ẹni bá ti bàlágà. Ẹlẹ́ẹ̀kejì, ákìlù.
Bàlágà yẹn bí ọmọ 18 years.
Before kọ́bùlà gan.
Ẹ tẹ̀síwájú.
So ẹlẹ́ẹ̀kejì, ákìlùn, ẹni tó ní làákàyè náà pè dá sí ọ̀rọ̀ àwẹ̀ ìpèkè o, ó mọ ohun tó tọ́, ó mọ right thing, ó mọ àsìkò tó yó, ó mọ àsìkò tó bí ń pa. Ẹni tí ò bá ní làákàyè, gẹ́gẹ́ bí ẹni tí ó wọ wèrè, Ọlọ́run mọ̀jà rírú ẹ̀.
Àmín.
Wọn pè wọ́n dá sí kí wọ́n gbààwẹ̀. Ẹni tó bá sì tí wọ́n ní kó gbààwẹ̀, mùsùlùmí tá à ń sọ̀rọ̀ yìí, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí òdodo. Kèfèrí àpè dá sí.
Ọ̀dà náà ẹni ó yẹ tẹ̀síwájú. Wọ́n béèrè ọ̀rọ̀ mùsùlùmí òdodo yìí náà, ṣùgbọ́n tẹ̀síwájú náà.
Àpè kèfèrí dá sí, torí inú orímọ̀ tí Ramadan ní, àtonílé àtàlejò àtọkùnrin àtọkùnrin, ẹni tí ò jẹ́ mùsùlùmí, ó ní èrò ọkàn láti ṣe kíni pé ààwẹ̀ yẹn ó tún ti dé, òun fẹ́ gbà láti fi gbà ládá, àmọ́ wọn pè wọ́n dá sí.
Tí wọ́n bá gbà wọ́n kàn wọ́n kàn fi para wọn ni.
Ọlọ́run ni ó sì dájọ́ yẹn.
Ẹ̀yin kọ́ lè máa dájọ́.
Àwọn akọ́lá máa dájọ́ yẹn, àmọ́ wọn pè wọ́n sínú ẹni tí wọ́n ní kí ó ṣe kíni kó gbà á, torí pé wọ́n yóò ṣe mùsùlùmí. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ti ya ọ̀nà mẹ́ta sílẹ̀ báyìí. Àwọn tó ń lẹ́tọ̀ọ́ láti gbà. Tábàárín tó yẹ pé bóyá àìlera, bóyá wà nílé ìwòsàn nígbà tí àwẹ̀ yìí bẹ̀rẹ̀ àbí kó tó bẹ̀rẹ̀, irú kámọ́rin tí irú tó ṣẹlẹ̀ ká má tún rírú ẹ̀ mọ́, irú tírẹ́ẹ̀nì tó yàgbà tán yà dòróró tán ṣe gbàmù sí àwọn tán ṣe kínní iná lẹ́tọ̀ọ́ kan tán ń jà sí, wọ́n sọ pé ara àwọn mùsùlùmí náà ní kì í ṣe ibi tá à ń bọ̀rọ̀ lọ ó nìyẹn. Ṣé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láabi àtàwọn tó wà nílé ìwòsàn ní àkókò Ramadan, ṣé ó ní nǹkan tán lè ṣe, bóyá kò lè gbà ó wá ń fúnyàn lóúnjẹ àbí nǹkan?
Alukurani ti ṣàlàyé ẹ̀ kalẹ̀ fún wa. Gbogbo ẹni tó bá wà nínú àárẹ̀, ọ̀nà méjìlá Alukurani dá sí lórí ẹ̀ àbí mẹ́ta. Gbogbo ẹni tó bá wà nínú àárẹ̀ tí ò lè gbà á, tó sì jẹ́ pé àárẹ̀ yẹn àárẹ̀ tó jẹ́ pé ọlọ́jọ́ pípẹ́ ni, àwọn àárẹ̀ kan bó ti di permanent, doctor máa sọ fún ẹ pé ok o, ò gbọ́dọ̀ má jẹun, o gbọ́dọ̀ má jẹun. Èyí ni í ṣe pé tóṣù bá lọ tán ó gbà á padà. Àmọ́ àwọn àárẹ̀ kan bẹ tó jẹ́ pé within that short period táyé fi gbàwẹ̀ láàárẹ̀ yẹn dé, wọ́n ní kó fi ilẹ̀, kó gbà á lẹ́yìn ẹ̀.
Iye tán bá gbà náà lọ́nà máa gbà.
Iye tán bá gbà ló máa gbà, torí pé kò mọ̀ọ́mọ̀ jà, àárẹ̀ ló dé. Àmọ́ tó jẹ́ pé àárẹ̀ ẹ̀ ti di permanent, tó jẹ́ pé kìí ṣoṣù àwẹ̀ nìkan ní ti nọ́ọ̀sì kìíní yẹn báyìí ti nọ́ọ̀sì ẹ̀ bọ̀, Àbí náà yẹn ló dé, dókítà nígbà bó ṣe máa máa ṣe ní every minute, ó gbọ́dọ̀ máa ṣe bó gbọ́dọ̀ máa ṣe gbà. Irú wọn, fídíyà tó ń tọ́ àmú mìsíkìn, wọ́n mọ̀ bọ́ àwọn aláìní.
Kì í ṣe pé àwọn tó ń gbàwẹ̀ bíi tiwọn, àwọn aláìní ló máa bọ́.
Ẹ àwọn tó ń gbà lásìkò yẹn, tó yẹ pé àsìkò yẹn náà fẹ́ ṣe é, ń bẹ́nu àárẹ̀ tó yẹ pé àsìkò táàárẹ̀ yẹn bá gbà yẹn mú, tó gbà mú, òun ni wọ́n mọ̀ ọ́n rán. Wọn tiẹ̀ ní rán pé báyà yẹn wọ́n fẹ́ bọ́ aláìní kan, wọ́n fẹ́ bọ́ aláwẹ̀ kan, tó yẹ pé àárẹ̀ yẹn gangan gangan náà gbájúmọ́, kódà tó tún wá owó tó fi tọ́jú ẹ̀. Irú wọn tó bá tí Ọlọ́run bá ní kán sọ̀ sí lórí pé wàhálà yẹn dínkù, tó bá dẹ̀yìn àwẹ̀, wọ́n mọ̀ bọ́ àwọn èèyàn fún iye ọjọ́ yẹn. Àmọ́ fídíà tó ń tọ́ àmú miskin láàárín ìgbà tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé àárẹ̀ yìí ó tó ti dé, àbí bó ṣe máa ń dé nìyẹn, wọ́n wà máa bọ́ àwọn tó gbààwẹ̀, wọ́n máa ṣe wọn lẹ́nu, wọ́n máa fún wọn ní sàárì.
Ìyẹn ni ìbéèrè tí mo fẹ́ béèrè báyìí. Ó ní ìrí kan tí mo rí.
No.
Ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni mo, ṣùgbọ́n mo láwọn mùsùlùmí tọ́jọ́ rẹ̀.
No.
Tí n bá gbé èso tí àwẹ̀ bá wà nígbà tí màá kó èso fún wọn, àwọn kan ń gbà wá ní kèfèrí ni mí, pé àwọn ò lè gbà á.
No.
Táwọn bá àmì gbà á, ṣùgbọ́n wọn àwọn gbà wọ́n, ṣùgbọ́n àwọn ò ní jẹ torí kèfèrí ni mí. Àwọn kan ò tiẹ̀ ní gbà rárá, wọ́n ní kò ní ládàá. Ṣùgbọ́n mo láwọn kan lókè ọya, àwọn ọmọ tó ń tọ́ ẹnu lé wa, gbogbo ẹ̀ bẹ́ẹ̀, ọwọ́ kan náà hàn wọ́ sí i. Ǹjẹ́ aburú wà nù bí wọ́n ṣe gbà á àti bí èmi tí mò ń fún wọn, ṣé mi lẹ́tọ̀ọ́ láti fún wọn? Àtàwọn tó ń gbà tí wọ́n ń jẹ́, ṣé àwẹ̀ wọn ò ní oore nínú?
Alhamdulilayi rabbil alamin. Lórí aspect yẹn, tí mùsùlùmí bá gbààwẹ̀, ẹlẹ́sìn míì lè fún wa ní nǹkan ká jẹ, kò sí láì fi mbẹ̀. Ẹ gbọ́ mi yé? Ẹlẹ́sìn míì lè fún wa ní nǹkan ká ṣe kí ni o, ká jẹ, ká fi ṣínu, lórí àníyàn dáadáa tó fi ṣe, tọ́lọ́hún sì sàn náà lẹ́sàn. Kò bá àwẹ̀ ẹni tí ó gbààwẹ̀, kò bá jẹ́, kò sì kó bá ìwọ náà tó fún pé kó fi sínú. Òun náà ń sojú kòkòrò àti gbalada níwájú Ọlọ́run. Ààwẹ̀ lọ́lọ́run ní kí wọ́n má gbà torí wípé wọ́n ń sara wa, kò ní kán mọ́ fún wa ní nǹkan ká má gbà. Tó gbà Ànábì sọ̀rọ̀ púpọ̀ nípa tí ń jẹ́ àkùlẹ̀jà, ẹ̀tọ́ alábàágbé. Alábàágbé wa, a ní àwọn right kan lé lórí tó náà sì nílé wa lórí. Tó bá jẹ́ mùsùlùmí, right ta ní lórí ẹ̀ mẹ́ta ni. Tó bá jẹ́ kèfèrí, right ta ní lórí ẹ̀ right méjì ni.
Ẹ sọ right kan, ẹ sọ ká ní ṣókíṣókí.
Tó bá jẹ́ mùsùlùmí lálábàágbé wa, right àkọ́kọ́ ni pé right kó jẹ́ mùsùlùmí òdodo, a gbọ́dọ̀ fún ní right tiẹ̀, asálámọ̀ sí àṣẹ gbogbo. Ẹlẹ́ẹ̀kejì right tó jẹ́ mùsùlùmí ni pé bá ṣe jẹ́ mùsùlùmí, a tún wá jẹ́ alábàágbé, ó di right ẹlẹ́ẹ̀kejì. Right ẹlẹ́ẹ̀kẹta, tó bá tún wá jẹ́ pé ẹbí, á fún ní right ẹ̀ pé mẹ́ta ti bọ́ sí ọ̀dọ̀ òun nìkan. Àmọ́ ẹni tó bá jẹ́ kèfèrí, right pé tọ́ aládùúgbò mi ni, right aládùúgbò la fún. Bí dáadáa bá dé bá àbáyọ, bí kejì bá dé, á sympathize ẹ̀.
Gbogbo náà ló fìdí ẹ̀ múlẹ̀ gbogbo ẹ̀sìn.
So gbogbo yẹn, àwọn tó wá ń takò pé tọ̀ ẹ ó ti jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ mọ́ kí o, ó jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n sọdún, ẹ mọ́ ṣe, kò sí yẹn lára ẹ̀sìn.
Kò sí yẹn lára ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí. Wọ́n lẹ́pẹ́ ẹ̀yin tẹ́ ń pín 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 ni ẹ ti má dá sí i, èmi ò bá ṣe, òun ò bá ṣe. Ẹ̀ bóyá pé ìgbà tẹ́ ẹ kọ́kọ́ gba ẹ̀sìn, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yin náà bọ́ sọ́wọ́ àwọn mi ò gbẹ̀sìn gbà náà nà. Bóyá ńgbà tẹ́ wà níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà kan, gbogbo alájọ máa lọ ilé kí, gbogbo alájọ ń ṣe Islamic studies, gbogbo alájọ níjọ́ Friday. Ibẹ̀ mo ti kọ́ Bismillahi Rahmani Rahim. Ó yẹ pé àwọn kan ò kọ́ mi, èmi náà fẹ́ fìwé gbà kéwú, fẹ́ fowó gbà kéwú báyìí ni. Ẹ̀ ń gbogbo yẹn, ìfẹ́ wà láàrin Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Ẹ bóyá wá bọ́ sọ́wọ́ àwọn àfáà kan tí mo tẹ̀lé ńgbà náà tán sọ yìí pé àwọn nǹkan kan mọ̀jẹ̀ ń sọ lórí ètò kó má rí pé bóyá àfáà gan wò mí báyìí báwọn ọmọ ẹ̀ wọ́n wà lọ́ máa torí tẹlifíṣàn lẹ̀mí lóko. Ẹ tí wọ́n fẹ́ gbọ́ sí ẹ kàn sí mi lórí 09057012081. Tẹ́ bá fẹ́ gbọ́ sí nǹkan tí àfáà mi sọ níbi abala tìyẹn, gbogbo nǹkan pátápátá pẹ̀lú àníyàn tó dára tá a bá ti ṣe pé ká fúnra wa. Ẹ jẹ́ ká wá lọ síbi ètò wa tún fẹ́ tẹ̀lé báyìí. Àwọn obìnrin kan wà nù, bóyá wọ́n wà nù oyún àbí wọ́n ti dàgbà, bóyá wọ́n ti lọ síbi 70 àbí 80. Kí ni àwọn Ramadan sọ nípa ẹ̀ tàbí ẹni tó ń tọ́mọ lọ́wọ́?
Alhamdulilayi rabbil alamin. Àwẹ̀ Ramadan, nínú àwọn tí ó ṣe ní fúfúyẹ́ fún Ẹni tí ó ń tọ́mọ lọ́wọ́, á pọn dandan fún kó ṣe kí ni o, kó gbààwẹ̀. Lópin ìgbà tó bá jẹ́ pé tó bá gbààwẹ̀ á kó nira bá wọ́n ní kó filẹ̀. Ẹni tó ti dàgbà, tó yẹ pé àgbà yìí, ẹ̀rọ pé àgbà ò ní mọ dínkù sí, àgbà mọ̀ ṣe kí ni, yóò mọ lọ wájú sí ni.
Àgbà máa dalẹ̀ sí ni.
Irú ẹ̀wọ̀n yẹn wọ́n máa pọ̀ sí ni. Irú wọn yẹn wọ́n fi di àwọn aláìní ni. Ẹni tó lóyún sínú, ẹ mọ̀ pé a máa ń lágbára jura wa lọ, àti bí oyún yẹn bá ṣe mọ, àwọn oyún kan bẹ ó sì fúyẹ́, tó bá ní agbára àti gbà wọ́n ní kó gbà, tí ò bá ní jẹ́pà lára fún un. Tí ò bá lágbára àti gbà, kó filẹ̀, yóò padà tún gbà.
Ká tún gbà.
Yóò tún gbà. So òun ló ń fi jẹ́ pé
Lẹ́yìn tó bá bímọ tó tún tọ́mọ tó lẹ̀ṣẹ̀ máa gbà á.
Náà.
Ẹ táwọn ẹ̀mí ìbátan wa jẹ́ pé àwẹ̀ mùsùlùmí Ọdọọdún ni.
Ọdọọdún ni.
Ó lóyún fún sínú fóṣù 9, ó tọ́mọ fún oṣù 9.
9, Ọdún 2, nǹkan kan.
ó ti mọ̀. Táwọn ẹ̀mí ìbátan ti wọnú ẹ̀, bóyá ó tún jẹ́ náà tó ní tó ní pápápá wẹ́rẹ́wẹ́rẹ́ lọmọdé ń bímọ, ìmí tó ti wọlé.
Ó tún máa lọ. Àbí?
Ṣé ń gbà tó ti jẹ́ bí ọdún 3 kalẹ̀.
So bó ṣe rí yẹn Bó ṣe rí yẹn, òun ni wọ́n ṣe sọ pé tí àìlera ò bá ti bá sáà pẹ́lú mi ń bẹ, nǹkan kékeré ló máa ṣe tá a parọ́ mọ́ àwẹ̀.
fi kẹ́wọ́ Àpàrọ̀ máa wẹ̀.
Tó bá ti jẹ́ pé Lẹ́fù tó wà yẹn, tó jẹ́ oyún tó ní alimọ́rìhàtò àmìl, obìnrin tó lóyún alẹ́ tí yẹ́sìkú alẹ́ ìyàzọ́ ọmọ, tó yẹ pé àwẹ̀ yẹn tó bá gbà yóò kó nira bá wọn ní kó filẹ̀ dìgbà tí ó rọ̀ ọ́ lọ́rùn láti ṣe kíni, láti san padà.
àwọn èèyàn ṣe mùsùlùmí òdodo.
So inú àwọn bẹ́ẹ̀, òun náà làwọn tó tún ṣe nǹkan oṣù, tó yẹ pé wọn láǹfààní àti gbà àwẹ̀ yẹn àtá títí tí nǹkan náà fi Tí ó fi dúró.
dúró.
So ní tálífàjàre tó yọ, wọ́n gbọ́dọ̀ ti mọ́ kó tó kí wọ́n láǹfààní àti gbàwẹ̀ náà. Àlìfàjàre tá à ń sọ lẹ́ẹ̀kan pé after 5, 5:30, ẹ̀hẹ́n, tó bá ti mọ́ kó tó dìgbà yẹn, á bẹ̀rẹ̀ padà. Kódà tó bá ku ìṣẹ́jú kan kí wọ́n ti gbàwẹ̀ látàárọ̀ lóbìnrin, kó wá kú bí 10 minutes tí ó ṣìnú, tó bá rí nǹkan oṣù rẹ̀, àwẹ̀ ọjọ́ yẹn kò sí níbẹ̀ Gẹ́gẹ́ bí májẹ̀mú.
Kò sí ń bẹ̀ mọ́. Ọlọ́run fún gbogbo wa ní àṣepé.
So nínú àwọn tí wọ́n tún ṣàwẹ̀ ní fúfúyẹ́ ń pé wọ́n tún lè san padà níjọ́ míì, òun làwọn arìnrìn-àjò. Nígbà kan ni wọ́n máa ń ka máìlì pé ọ̀nà tó jìn. Nísìn, gbogbo tí bá ń jẹ́ arìnrìn-àjò tí ìrìnàjò yẹn lè kó wàhálà bá, tó bá gbààwẹ̀, wọ́n ní kó filẹ̀.
Filẹ̀.
Kó ṣe kí ni o, kó san padà Náwọn ọjọ́ míì nínú àwọn ọjọ́ lẹ́yìn àwẹ̀.
padà. Lẹ́yìn àwẹ̀. òun wà nígbà kò ní gbàgbà lé sí i.
Nínú wọn làwọn Òun nígbàgbà àgbà lé ibẹ̀.
Tó mo bẹ̀rẹ̀ ní pé mo bẹ̀rẹ̀ ní pé wọ́n lẹ́yìn ìgbà kan ní tó ń sọ fún wa ní ẹ tó bá ti miss àwẹ̀ kan, wàá fi san márùn padà, àbí mélòó náà wàá fi san padà?
No. No. Tó bá jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ tó já àwẹ̀ àbí tó ṣe ní tí ẹ̀ kó ṣe lọ́sàn-án àwẹ̀,
tó jáwẹ̀ bóyá bóyá ojú òye ojú ń kọ lọ́sàn-án àwẹ̀.
Ó tó yọjú bá ń kọ, ó láǹfààní àti já ẹyọ kan tó já yẹn ni ó gbà padà.
ṣùgbọ́n àyà
Àmọ́ ẹni tó finú fídọ̀ báyà ń tọ́lọ̀ ní ká mọ̀ ṣe tó jí nǹkan jẹ àbó ṣe nǹkan míì pẹ̀lú obìnrin tó ti yé.
tó lọ tó lọ jí nǹkan jẹ lẹ́yìn Obìnrin bí wọ́n ìbíyàwó ilé náà ń gbàwẹ̀.
Ẹ ìyàwó, ẹ mọ̀ pé Ọlọ́run ṣàìtàn lágbára. Tó bá tí wèrè òru bá dé lọ́sàn-án gangan, ìyẹn wọ́n mọ̀ ọ́n mọ̀ ni.
Tó jẹ́ pé ìyàwó ilé ẹ̀ tó ń ṣe pé tó ń ṣe àwọn máma àtìta.
Tó jẹ́ ìyàwó ilé ẹ̀. Yàtọ̀ sáwọn máma, tó jẹ́ ìyàwó ilé ẹ̀ gangan ló ṣe pẹ̀lú tó mọ̀ ọ́n mọ̀ ṣe.
Àwọn méjèèjì ò láwẹ̀ wọn.
Wọn láwẹ̀.
Ṣùgbọ́n wọ́n wá san padà ní
30 ni wọ́n fi, oṣù 2 ni wọ́n fi ṣe sàárà ẹni mọ́tàtàbí àìní.
tó bá mísì ìjọ kan, wọ́n wá Tó mọ̀ mọ̀ jáwẹ̀ ìjọ kan, ìkọ̀ọ̀kan náà wọ́n á fi oṣù kọ̀ọ̀kan, oṣù kọ̀ọ̀kan, Oṣù méjì méjì nìkan máa fi ṣe.
Bẹ́ẹ̀ ni tó mọ̀ ọ́n mọ̀. Bẹ́ẹ̀. Oṣù 2. Sàárà ẹni mọ́tàtàbí àìní ni.
Ẹ dákun torí Ọlọ́run.
Tó olófin jẹ́ pé Islam, ẹ̀sìn ló làdí ni.
Ọgbọ́n ògbé.
Ọgbọ́n ògbé. Ọgbọ́n ògbé.
Tòótọ́ ni. Wọ́n tún máa ń kọ kinní kan ní pé ìbẹ̀rẹ̀ Ramadan, kí ni yóò ń pè náà?
Ìkẹ́ ìgẹ̀ ni. Ànábì Muhammad ló sọ bẹ́ẹ̀. Ànábì ní Mo mọ̀.
Àárín Ramadan, ẹ̀yin ò mọ́rin yẹn ni. Ẹ lè kọ́
Àkọ́kọ́ Rọmọdọ́nà ìkẹ́ ìgẹ̀ ni, àárín Rọmọdọ́nà àforíjì ni, ìgbẹ̀yìn Rọmọdọ́nà àlìjánu. Kò Aṣọ́dúndọmọ kọ́.
Aṣọ́dúndọmọ ni. Ẹ̀jẹ̀ ara kọ́tọ́kọ́ wa.
Lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ Ọlọ́run kò sọ́mọ, ẹrú ní bẹ. Ànábì Muhammad ló jẹ́ ká yí wa bẹ́ẹ̀. Àwọn bàbá wa náà ń pè nígbà kan pé aṣọ ẹrú dọmọ. Ànábì ní awalu Ramadan rahmatun, ìbẹ̀rẹ̀ rẹ̀ tí ń ṣe mẹ́wàá àkọ́kọ́ yẹn, Ànábì ní ìkẹ́ni, àánú ni.
Wa awsatuhu.
Báwo ló ṣe jẹ́ ìkẹ́? Ẹ jẹ́ ká yàn.
Tó yẹ pé ìsájà Ramadan, tí Ramadan bá ti dé, oríṣiríṣi àánú ní ó kó dé, oríṣiríṣi ìkẹ́ ní ó kó dé. Ànábì wá jẹ́ wa pé Apart from ẹni táyé ń fúnyàn, ètò Ọlọ́run fún ara rẹ̀ òun ni Ànábì fi ní ìbẹ̀rẹ̀ rẹ̀ ìkẹ́ ni, Àárín ẹ̀ tó jẹ́ wàsítù ẹ̀, Ànábì ní makfúrọ̀, àforíjì ni.
Àwọn èèyàn máa fúnyàn ní nǹkan. Ìgẹ̀ ni. Gbẹ̀mí tó túmọ̀ sí pé tá bá ti dé ìkejì yẹn pẹ́ àárín ẹ̀ yẹn, ká máa béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ìdáríjì ẹ̀ṣẹ̀. So Wàá ìtìkùn mi nànà rẹ̀, ó ní ìgbẹ̀yìn ẹ̀ ní máa bọ́ okùn iná kù lọ́rùn èèyàn ni.
Gbogbo àkọ́kọ́ yẹn a lè máa wọ oríṣiríṣi aṣọ. Lọ́rùn èèyàn.
Wọ́n fi ní àlìjẹ́nnà ni. Àwọn pé téèyàn bá ti bọ́ kù lọ́kùn iná, tó kùn iná bá ti kù lọ́rùn èèyàn, ibo ló kù tí ó lọ? Àlìjẹ́nnà ló kù tí ó lọ.
Kù lọ́rùn.
So Ànábì fi ní bó ṣe rí nìyẹn. Àkọ́kọ́ ẹ̀ ìkẹ́ ni, àánú ni. Àárín ẹ̀ àforíjì ni. Ìgbẹ̀yìn ẹ̀ ìtìkùn mi nànà rẹ̀, wọ́n máa ń bọ́ okùn iná kù lọ́rùn èèyàn ni.
Kúrò lọ́rùn èèyàn. Tó ẹ̀yin ará ilé, ẹ̀mí wọ́n fẹ́ gbà yín mọ̀ràn, bóyá àfáà ni kó sì wá gba àgbà èèyàn wa nímọ̀ràn. Tí a bá gbàgbé, lórí ètò Ká Sálàyé lọ́dọọdún náà la máa ń ṣe é. Ìbéèrè, bóyá èmi ni kí n béèrè, bóyá àwọn náà máa bá béèrè lọ́wọ́ yín, ṣùgbọ́n ìtọ́ bá yẹ kó wọn náà béèrè kó yà fi tètè fi dáhùn tí, torí ẹni tó bá kọ́ gbà tó wọlé ni. A sì ń bẹ́, a sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ̀yin olójú àánú, torí à ń sọ nípa pé ẹlòmíì ò rí jẹ, ṣùgbọ́n nípa ètò yìí, Ọlọ́run bọ́ àwọn ẹlòmíràn nípa nǹkan tí wọ́n máa fi ṣí ẹnu ní àkókò àwẹ̀ wọn. À ń ṣe ìràwọ̀ ẹ̀bẹ̀ sí pé ẹ gbé kíni wá, ẹ̀bùn, oúnjẹ, nǹkan mímu bíi beverages, ẹ gbé wá. Gbogbo ẹ̀ náà la máa package fáwọn èèyàn tí wọ́n wá ń gbà oúnjẹ bíi ìrẹsì, ẹ̀wà, gbogbo ẹ̀ lóṣìṣì, ẹ ṣáà gbé wá, àgbé fáwọn èèyàn. Tó bá yẹ pé owó náà lẹ́wẹ́ fi tì wá lẹ́yìn, ẹ ṣáà fi ṣe gbogbo ẹ̀yin ilé ìjọsìn, mọ́ṣáláṣí, Central Mosque, ó ní àwọn ètò ọlọ́kan òjọ̀kan tẹ́ ti ṣe sílẹ̀ fún àkókò yìí. Ẹgbẹ́ polówó ẹ̀ wá nínú ètò wa, a máa ṣe báyìí pé àti ní program 5 minutes nínú ètò Ká Sálàyé, a máa fàyè lẹ̀ fún yín kẹ́ ẹ fi sọ nǹkan tẹ́ fẹ́ sọ lórí ètò Ká Sálàyé náà láàrin 5 minutes. Owó tá a máa gbà, owó péréte ni, nítorí kékeré ni owó báyìí náà ni. Wọ́n ní pé àwọn tó ń ṣòwò wọ́n la fi ń ṣàgúnmu òwò, ṣùgbọ́n nípa ti ìlànà ẹ̀sìn, wọ́n ní ká fi owó wa ká fi ṣe ohun tó tọ́ sí ìlànà ẹ̀sìn, torí bóyá káyọ̀ pọ́n ti ń ṣe lé ní ọjọ́ tó ti pẹ́ ni, ó ṣeé ṣe kọ́rọ̀ Boko Haram mọ́ wáyé, ó ṣeé ṣe kọ́rọ̀ banditry mọ́ wáyé, ó ṣeé ṣe kọ́rọ̀ terrorism mọ́ wáyé. Ṣùgbọ́n ẹ̀yin náà gbìyànjú nípa kí ni ohun tẹ́ ẹ bá ní, ẹ fi ràn ẹlòmíràn lọ́wọ́. Ohunkóhun tẹ́ bá ní, ẹ fi ràn wọ́n lọ́wọ́. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò tàbí fẹ́ ṣe onígbọ̀wọ́ wa lórí ètò Ká Sálàyé àti Ramadan Talk wa, mímọ́ Holy Ramadan Talk tó máa wá sí ojú ìwòran yín látijọ́ táwẹ̀ bá ti bẹ̀rẹ̀ ní Kaftan TV Yorùbá 132 tàbí 482, aago 5:30 dájí ni wọ́n máa máa ṣe àfihàn ẹ̀. Tí èdè Gẹ̀ẹ́sì, ìrọ̀lẹ́ lòun, aago 6:30 ìrọ̀lẹ́ ní tèdè Gẹ̀ẹ́sì. Ìyẹn náà wà lórí Kaftan TV. A ní Kaftan TV Yorùbá, a ní ti èdè Gẹ̀ẹ́sì, a ní tàwùsá náà, ṣùgbọ́n ti Yorùbá àti Gẹ̀ẹ́sì òun ni mo lè fi tó yín létí. Ẹ kàn sí wa ní làgọ́dọ̀ wa pẹ̀lú nọ́mbà tá à ń fi àtẹ̀jíṣẹ́ hàn yín nínú ẹ̀polówó ọjà yín tàbí 09057012081. Èní ni ọjọ́ ajé àkọ́kọ́ nínú àwẹ̀ Ramadan. Ẹ a ti wà lọ́sàn-án báyìí. Àfàṣẹ máa bá béèrè béèrè lọ́wọ́ àwọn aráalé, àbí ẹ sì fún wa láǹsà kẹ́ tó lọ tá máa dáhùn ní ṣókí, kí ìbéèrè tó pọ̀, ẹ má fi Kùránì béèrè o, Arábíkì béèrè, ẹ pélédè pé oníkálukú ní àǹfààní láti dá sí i.
Alhamdulilayi rabbil alamin. Ìbéèrè tí èmi lè béèrè lọ́wọ́ àwọn ará ilé ni pé Ànábì wa Muhammad ó tọ́ka wa sí àwọn àyè kan nípa nǹkan tá a lè kọ́kọ́ fi sínú.
Sallallahu alaihi wasallam. Mo mọ̀ kí n béèrè, mo mọ̀ mi béèrè ni ó wà lára tá a ṣe nu Ramadan talk wa.
So, ta nínú àwọn olùbé nǹkan méjì lọ́kọ́ tọ́ka sí, nǹkan méjì tó tọ́ka sí yẹn, èwo làkọ́kọ́ tó gbayì jù?
Ẹ mọ̀ jẹ́ ó le jù.
Gbogbo ní ìbéèrè náà ní pé Èwo lànábì sọ pé ó dáa jù?
Èmi náà mọ̀.
Ẹ pé simple question.
Ní tó dáa jù, simple question ni ẹ̀ mú mọ́.
Lẹ́yìn ẹ̀, kí ló kàn?
Èyí tó ṣáájú nínú ohun tí ànábì tọ́ka sí kan fi ṣínu oníkan dá, kì í ṣe pé kán dárúkọ méjèèjì tó sọ.
Náà. Ẹ kàn dárúkọ èyí tó dáa jù.
Èyí tó dáa jù òní kí wọ́n dá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí ẹ bàbá, ẹni sùúrù, ẹ dárúkọ méjèèjì.
Òkè kan dárúkọ méjèèjì. Ṣé mi àbí?
Tẹ́bá ní tó dáa jù, tẹ́bá ní tó dáa jù, wọ́n máa gbé gbági àwọn èèyàn wa kọ́ ni.
Àná Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì jẹ́ ó yé wa pé lábàá sínú, Èso ni.
Ẹ mọ̀ dárúkọ èso, ẹ mọ̀ dárúkọ èso náà, ẹ wá gbogbo eléyìí báyìí. Ẹ ti sọ ń sọ.
Ẹ ní kí n sọ méjèèjì.
Ní ẹ sọ ara líla ní kò sọ méjèèjì. Abẹ́rẹ́ rí báyìí aláṣẹ rí, wọ́n ti fẹ́ máa ṣe já, wọ́n ti fẹ́ já. Ẹ ti dárúkọ àwa kán dárúkọ èso ọ̀hún.
Allahu Akbar.
Àti fún ilé sí i, àti fún ilé 50 àbí 50 yòókù ẹ fi ránṣẹ́.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́, kán fi ránṣẹ́.
Ẹ kán dárúkọ ẹ fi irú èso tó jẹ́, ẹ fi ránṣẹ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Naam.
Ẹ lórí ètò Ká Sálàyé, àfa àti ẹ̀rí ẹ wọ́n ti fi rán.
Mo ti já wọn tán.
Ẹ wo, a ti já wọn já, a ti já gbogbo ẹ̀yà rẹ̀ títí ọjọ́ Wednesday tẹ́ máa bẹ́ẹ̀ mi Adéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé. Ẹ ó ṣe é ṣe kó jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí àwọn máa gbé àwọn àáfàá wá láti wá bá a tàn mọ́lẹ̀ sí bí àwẹ̀ ṣe ń tẹ̀síwájú. Ẹ má gbàgbé o, a ṣì ń retí ẹ̀bùn fáwọn aláwẹ̀, à ń retí ìpolówó lórí ètò Ká Sálàyé ní Kaftan TV Yorùbá àti àwọn ètò ọlọ́lọ́kan òjọ̀kan ètò à ń ṣe lórí ètò wa títí ọjọ́ Wednesday. Lẹ́ẹ̀kan sí yanjú àánú eré àtayọ̀ tá a fi dágbére fúnra wa lórí ètò lónìí, òun náà tó máa fi ríra wa. Bàbá adúpẹ́ tá a pè ń tẹ̀ jẹ́ wa.
Ẹ ṣé ma.
Àjíǹde ara máa jẹ́.
Àmín ma.
Àdélébáre.
Àmín ma.
Àrìnàkóre.
Àmín ma.
Àkóyá ibi.
Àmín.
Ẹ ara lé, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.